Shehu Labib, why now? Adúrú tó kúnlẹ̀ yìí, àbẹ̀wò lẹ̀ tó ń dálẹ̀ yìí? Ah. Ẹ jẹ́ ká jọ wo fídíò Shehu Labib yìí náà, ká wá jọ padà sírí ọ̀rọ̀ náà. Bismillah.
Mo ń bọ̀, ìfẹ́ kékeré kan làbọ̀ tó fẹ́ tó kẹfà àwọn afáwa náà. Ọlọ́run ní sanwó àtúnṣe, owó àtúnṣe olóǹkà, bí ó ṣàtúnṣe àbágọ́jẹran lọ. Ọlọ́run ní sanwó àtúnṣe, owó àtúnṣe olóǹkà, bí ó ṣàtúnṣe àbágọ́jẹran lọ. Mò ń rò ní pé lẹ́yìn ta ni tó bá yẹ pé àbá mọ kéwú ńkọ́, tó bá yẹ pé àbá lọ mọ kéwú báyìí ńkọ́, àbí àfarabalẹ̀ gbẹ̀kọ́. Ẹ̀yin ọmọ tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ nísìnyí, ẹ farabalẹ̀ gbẹ̀kọ́ o. Tẹ́ bá sáré jáde, àánú yín ṣe mí, ẹ tó sí i, torí gbà tó bá bí ní tẹ́ fẹ́ fi jẹun, tẹ́ bá mọ̀ ńkọ́. Ẹ dákun, ẹ̀yin máa yẹ kíw dáadáa, ẹ mójú kò bí ọ̀rọ̀ owó. Lọ́dọ̀ ni mo wà yín nísìn ní ọ̀rọ̀ tàdíyàtú ìlmíyà ló délẹ̀ yìí, bó lè yẹn fẹ́ ṣera rẹ̀ kó mọ̀ wá sí nǹkan yẹn lára yẹn. Ṣé wàá tẹ̀lé bá yẹn kẹ́lá kẹ́ kọ́ fún mi ni bó ní ṣe wí? Ẹ dákun, ẹ̀yin máa yẹ kéwò o, ẹ kéwò o, ẹ kéwò dáadáa o, ẹ kéwò dáadáa o. Mo fọlọ́ bẹ̀ yìí o, ẹ sì mọ ìyàwó àfáà yín.
Ọ̀rọ̀ náà jọ mí lójú ńgbà tí mo rí o, ó jọ mí lójú tààrà tí Shehu Labib ń sunkún. Nítorí wàá jọ mí lójú jù ni pé ní ẹ̀gbẹ́ tí mo ní wáìnà, mo rí ọ̀rọ̀ mẹ́rin nínú ẹkún yẹn. Mo rí ọ̀rọ̀ mẹ́rin nínú ẹkún yẹn ló jẹ́ n sọ pé why na, because ṣé ó rí lìṣà. Àkọ́kọ́ ní ọ̀rọ̀ mẹ́rin tí mo rí ń bẹ̀, Shehu Labib ń rántí iṣẹ́ àwọn àáfàá tí wọ́n ṣe lára wọn. Ẹ̀gbọ́n tí wọ́n ní Ọlọ́run nísan owó àtúnníṣe, owó àtúnníṣe ò lóǹkà, owó bí ó ṣàtúnníṣe àbágọ̀jẹran lọ. Pé mo ní why na, ṣé ẹ̀yin tó ń rántí pé àwọn àáfàá kan ló kọ́ yín? Àwọn èèyàn ti rántí mọ́. Alájẹfẹnunulẹ̀ lọ́pọ̀ jù láyé nísìn. Ní wọ́n bá ti gbà á tán, wọ́n fò lọ́nu. Ó Ọlọ́run, mo tún ń fàkókò yìí bì ọ́. Ń táwa náà ó fi ẹ̀mí ìmoore hàn fún àwọn tó kọ́ wa, Ọlọ́run mọ́sà fi lé a lọ́wọ́. Ẹ̀yin tó ń gbogbo adúró rẹ tọ́lọ̀ ń ṣe, ẹ̀yin tó ń rántí ipá àwọn kan ló kọ́ yín. Ah, no, ó lágbára. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí mo rí nínú ọ̀rọ̀ yẹn, òun ni pé wọ́n ń dúpẹ́ lórí bọ́lọ̀ ti ṣe wọ́n. Ẹ gbọ́ gbólóhùn kan tí wọ́n sọ wípé ní láìtàní, wọ́n wá ní tí n bá lọ kéwú ńkọ́. Àwọn náà Shehu Labib ń wo gbogbo oore tọ́lọ̀ ń tàtàrà Àlùkùránì ṣe, gbogbo ń táwọn nǹkan ń dààmú sí lójú ọ̀nà míì, Ọlọ́run wá gbé gbọ̀nà rọrùn fún àwọn. Déédéé ìgbà tí físà ìlú òyìnbó ìgan bọ́ sí, àwọn gan expect ẹ̀, ògìgì ló padà dé. Ẹlòmíì tí ń bẹ lẹ́nu ẹ̀ nísìn, kọ́kàn lọ ṣe visitation lásán. Yes, àfi yọ̀ wọ́n. Gbogbo ẹni tí ń bẹ lẹ́nu irú ìrìn àjò bẹ́ẹ̀, Ọlọ́run ṣe tiẹ̀ náà rọrùn. Àmọ́ pé kọ́lọ́run ó ṣoore fún yàn, kí yàn tún máa wá rántí bẹ́ẹ̀. Ta èèyàn mélòó ló kù láyé tó mọ oore? Kò mọ́ fọlọ́run, kò mọ́ fèèyàn. Ọ̀rọ̀ kẹta, torí mo sì ní comment lórí àwọn ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí mo rí Ni pé ní wọ́n tún wá ṣe wáàsí nígbẹ̀yìn ọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin ọmọ kéwú o, ẹ sì mọ iye àwọn àfáà yín, ẹ mọ iye àwọn àfáà yín. Allahu Akbar. N tí ò jẹ́ a lè takò yín, a sì lè kó sí yín lẹ́nu, torí pé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ̀yin náà ti kọ́kọ́ fi ìmoore, ìfẹ̀mí ìmoore sáwọn àfáà yín, ẹ ti kọ́kọ́ fi hàn. Ẹlẹ́ẹ̀kẹrin, ṣé wọn náà mọ ọmọ iye àwọn àfáà yín? Ẹlẹ́ẹ̀kẹrin náà, ọ̀rọ̀ tí mo rí ni pé inú wọn wá ń bàjẹ́ lérí bí àwa ọ̀dọ́ ṣe rí lójú ọ̀nà mímọ̀ láyé lénìí. Ọ̀sẹ́ni ọ̀ráyè kéwú mọ́, aṣọ àtagbájá, kálukú ọmọ lọ lè, kálukú ọmọ lọ lè wá ọ̀rọ̀ wo lòun lè sọ tára yọ pariwo. Ọ̀rọ̀ pa afẹ́ kéwú ọkàn wa mọ́. Kọ́dà ó ti worst débi pé àwọn kan náà tó yẹ kó jẹ́ pé wọ́n máa polówó ọ̀rọ̀ ọmọ, wọn ò polówó ẹ̀ mọ́. Ẹlòmíì ń polówó oògùn, ẹlòmíì ń polówó aṣọ, ẹlòmíì ń polówó ẹnu, ẹlòmíì sì ń polówó mọ́tò, kọ́dà ẹlòmíì ń polówó ilé. Ṣé ń táwọn baba ńlá wa tá a gbaṣẹ́ fún, ṣé ń tá ń polówó nù? Ṣé ń tára ayé ń wá lọ́dọ̀ wọn nù? Ayé ni gbogbo eléyìí tẹ̀ ń polówó yẹn. Àwọn èèyàn náà ní ayé lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n ń wá lọ́dọ̀ yín. Ọlọ́run náà, Ọlọ́run làwọn èèyàn wá wá sọ́dọ̀ àwọn tàná. Ìmọ̀ tí wọ́n ní ni wọ́n wá sọ́dọ̀ wọn. Èèyàn wá wá. Ìyẹn ló wá bà mí nínú jẹ́ jù pé ó tó kọ́ pààyàn lẹ́kún bẹ́ni bá máa ń ronú ọ̀la. Torí bẹ́ẹ̀ yẹn bá ń ronú ọ̀la, yóò mọ̀ yí pé ní ṣé ọ̀la yẹn ṣé yóò sì dé dáadáa. Ló jẹ́ ń sọ pé sàádàtú shabab lórí ọ̀rọ̀ Sheikh Labib. Sàádàtú shabab, oríire, níbi tó ríire àwa ọ̀dọ́, níbi tó wà. Mo ní làkọ́dí sọ́ra tá ló mọ̀ fi zamani. Làkọ́dí sọ́ra tá ló mọ̀ fi zamani musọ́bà bìtà arúdí wálé hawani. Fàmúsàlẹ̀ ilmu makibura ladaina. Kamauta li khaliki ma akhaza zamani. Wa mimma zadani huzinan hawanu shababi lahu wa hum nuru likiyani. Wa hadha al-ilmu fihi jami'u fadlin lahum fi kulli qasin bal lahum fi kulli qasin ba'da dani. Hawahu al-abdu thumma gada azizan ilayhi mailu insani wa janin bisulamihi tahallali qawmu saru bisulamihi tahallali qawmu saru fasadu kulla halin aw makani fasadu kulla halin bali makani shabab al-asri anni la munakun mith la aba in lana ahlu futinani shabab al-asri anni la mutakunu kaaba in lakum ahlu futinani kaaba in lakum ahlu futinani sa'adatuna ala ilmu wa dinun liajilihima atati ayul qurani jamiu thawbi yebula bali thiyabuli maarifi laysa yebula bizamani aya man yartaji rizqan wa fadlan aya man yartaji izzan wa majidan a'idda li'ilma tumsi akhali amani.
Fàfúzí bẹ́lẹ̀ ilmi tusbihi zálẹ̀ amani. Ọ̀rẹ́ wa, níbi ayé yìí dé yìí, ẹ jẹ́ gbogbo wọn padà. Kí ló jẹ́ ń sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ á gbé ọjà táwa ń ná, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ ọjà tí àwọn bàbá tàná ná. Ẹ wá jẹ́ á wo kí làwọn bàbá tàná tà lọ́jà, ẹ jẹ́ á wo kí làwa ń tà lọ́jà. Sẹ́wọ̀n kó di méjì báwọn. Ká gbé ọjà táwa ń ná sí ọjà táwọn bàbá tàná, èwo ló tà jù? Èwo ló lápọ́nlé la jù? Èwo ló bu ìkúnni jù? Èwo ló ṣe tọ́ka sí jù? Èwo ló pọ́n ìsìláàmù lé jù? Nínú ọjà táwọn bàbá wa Lágbàjì tí wọ́n ná lánàá, ọjà tí bàbá wa Sheikh Kamal tí wọ́n ná lánàá, ọjà tí bàbá wa Sheikh Adam Al-Ilori tí wọ́n ná lánàá rahimahumullah, ọjà tí Sheikh Alimi ná, ọjà tí ẹ wo Sheikh Alimi ń jẹ́ ó dé lọrin tí gbogbo Ìlọrin fi gbà, tí gbogbo ayé fi gbà fún Sheikh Alimi. Wọ́n ní áàfù tẹ̀fsíìrì alukur'an nílọrin. Kì í ṣe pé Ìlọrin ò ní mímọ̀ kí Sheikh Alimi tó dé, àmọ́ ìdajì tẹ̀fsíìrì, ìdajì túmọ̀ alukur'an ní ń bẹ lọ́wọ́ wa nílọrin. Sheikh Alimi wá dé, òun wá gbé áàfù tó kù, ó wá gbé dání. Ìtumọ̀ kùránì fi pé, tẹ̀fsíìrì kùránì fi pé, ó fi dodidi. Ààbọ̀ tí ń bẹ lọ́wọ́ àwọn àáfàá wa nílọrin tí wọ́n ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹnìkan wá gbé àbọ̀ tó kù dé odò didi. Tí mi ò sí lọ́dọ̀ wa ni wọ́n mú dé yìí ni wọ́n gbà fún wọn ṣe kìí ta. Wọn ò wò pé àbọ̀ táwa náà ní àwa náà ó sì máa lò lọ. Bí wọ́n bá ṣagídí ipá wọn máa lo àbọ̀ lọ, ẹ̀kọ́ àbọ̀, àbọ̀ ọmọ nílọrin ọba máa lòdì ní. Kò ní tán lára wa, kò bá ti tán. Àmọ́ ńgbà ṣe Àlímì gbé àbọ̀ tó kù dé, wọ́n wá gbà fún, wọ́n tẹríba fún, bá ti ń lò bọ̀ lánàá nù. Ọjà táwọn bàbá yẹn ná lánàá àti tiwa yìí, èwo ló tà jù tí wọ́n ní? Lọ́fà tó bá wò, àfáà mélòó ni wọ́n pè ní 419 lánàá láyé àwọn bàbá yẹn? Àfáà mélòó lára ayé ń tẹ́ sórí igbá tí wọ́n ń sọ̀rọ̀ burúkú sí lánàá? Àfáà mélòó ló wé láwà ní tí wọ́n wá tú láwà ní eré ẹ̀ pé àwọn àfóòsì? Àfáà mélòó lọ́lọ́pàá ń chẹ́ẹ̀kì lánàá? Àfáà mélòó ní ń sọ̀rọ̀ táwọn èèyàn ní ẹgbẹ́nu sọ́hún járe? Àfáà mélòó lánàá yẹn lára ayé ọ̀fẹ́ gbọ́rọ̀ rẹ̀? Àwọn èèyàn ti prefer kí wọ́n máa wo season film, Chinese film, kí wọ́n máa wo boxing, àwọn fíìmù ẹlẹ́ṣẹ̀ hùn dànkí wọ́n máa gbọ́rọ̀ àwọn àfáà nísìn, torí pé ẹnu, aṣọ, mọ́tò, ilé nítorí tá à ń polówó nù. Ẹni àwọn èèyàn náà wá ń tọ́ka sí nísìn pé ní àfọ àfáànù, àwọn àfáànù, ẹni ọba láwọn kìíní tí táwọn bàbá wa tà nù. Mọ wá ní kí làwọn tà, kí làwọn tà náà tà. Àwọn tà náà ta mímọ̀, ọjà mímọ̀ lára ayé ń wá ń rà lọ́dọ̀ wọn. Ń bẹnu àwọn àgbàlagbà tàná ìtọ́já sí pé ní gbogbo ọjọ́ ayé rẹ̀ tó lò pátápátá, ìdí ẹ̀kọ́ ló ti lò. Àwọn èèyàn ń lo 50 years nílé kíó, wọ́n ń lo 40 years nílé kíó, wọ́n ń lo 30 years, wọ́n ń lo 20 years. Ṣé Àlímì wá dé? Ṣé Àdámà wá dé? Wọ́n wá gé ọdún nìkú, ó wá kù 7, ó kù 8, 8 ọ̀hún náà àtúnléṣe. Ọ̀dà tó bá já sí pé ní ìwọ ọ̀fẹ́ púpọ̀ tó yẹ pé ààbọ̀ bá ní, ó lè ké ọdún 4, ọdún 4 ọ̀hún náà àtún mójútó. Ẹ̀rí pa nìkan sí. Ó wá padà yá nísìn, kò wá sírò rí Kùránì lọ́pọlọ mọ́, kò sírò rí àdìsí mọ́, ó wá kúrò rí ara wa. Ló jẹ́ ń sọ pé làkọ́dí sọ́ra ta alúmù fi ìzàmọ́ni. Kọ́dà ọ̀rọ̀ pé ẹja lọ kọ́ mímọ̀ nísìn, ó ti dì láwùjọ yìí nínú ìgbà yìí, mọ̀sọ́bá ó ti ní problem, àgbákò ti bá ọ̀rọ̀ ẹ̀kọ́ bí ta arúdì, àdánwò ìsẹ́rí padà kúrò lọ́dọ̀ mímọ̀. Àwọn èèyàn gún rí báyìí, wọ́n kẹ́yìn sí ìmọ̀. Wálé hawa ní ọ̀fọwọ́ fufu yẹ mu, kálukú bá ti ń yọ ọ́ di nísìn, àfẹ́ wọ̀sọ́ ńlá. Kọ́dà mọ́rẹ́ni tí máa kọ́mẹ̀ntì tí ń bá ṣe prógámù báyìí gbé ní ẹ náà ní ọ̀jẹ̀ lásọ lọ́rùn.
Náà ni ò jẹ́ ní nǹkan kan. Ntí ọ̀wá lè jẹ́ títí ó dùn mí, kò sí ní tó lè fi bú mi tí ó dùn mí, torí pé ntọ́ ń sọ òun kọ́ ni nǹkan tèmi ń tà. Ń polówó aṣọ, ń polówó mọ́tò. Bọ́ bá tàkókò mọ́tò máa ń bẹnu kádàrá Ọlọ́run á lò ó. Àwọn tàná níjọ́ tó kàn wọ́n lò kò yé ọ. Ọ̀rọ̀ kakọ́ afẹ́ kẹ́kọ̀ọ́ ó ti àgbákò ti bá àgbákò kákẹ́yìn sí i, àgbákò ká fọwọ́ fufu yẹ mu ó ti bá ìmọ̀. Fàámúsàlẹ̀ ílímù ńgbọ́ jẹ́ pé ká lọ kọ́ ẹ̀kọ́, ká lọ kọ́ àgbákò bá. Fàámúsàlẹ̀ ílímù, ìmọ̀ fúnra rẹ̀ wá di kíni? Mọ̀kìbúra, ó di ta àti sìn, wọ́n ti gbé ìmọ̀ sin. Inú àdìsí ànábì kan ń bá rántí dáadáa, ànábì ní inna Allaha la yantazi'u, pé Ọlọ́run o, ìrántí àdìsí yẹn dáadáa, ó ní Ọlọ́run ò ní kó, kò ní kó ìmọ̀ ńlẹ̀ báyìí. Kì í ṣe pé yọ, kì í ṣe pé yọ, kò ní kó, kì í ṣe pé àwọn àáfàá kan ní ó kó ńlẹ̀, wàlákín yantazi'uhu bi raf'il ilmi àbí bi raf'il ulama. Àdìsí yẹn jìnnà sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ntọ́lọ́run fi kó mímọ̀ ńlẹ̀ ní pé ní ẹ̀hẹ́, ntọ́lọ́run fi kó ìmọ̀ ńlẹ̀ ní pé ní yóò máa kó àwọn àáfàá onímọ̀ ńlẹ̀. Fàámúsàlẹ̀ elimu mọ́kíbọ̀ọ́rá ládé ihe, afẹ́ kẹ́kọ̀ọ́ ìmọ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀ wá di táwọn èèyàn gbé sí, kálukú ọ̀sáré ẹ̀kọ́ mọ́. Bẹ́ẹ̀ bá fọmọ sídìí kọ́ lọ lè kọ́ sí ọwọ́ nísìn, kò ní mójútó iṣẹ́ òòjọ́ tọ́tara gọ̀kadà lọ kórìí tí è jẹun. Wàyíkùn sálàm kọ́ta iṣẹ́ òòjọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ èyí tó fẹ́ nu, àmọ́ lọ kọ́ṣẹ́ kò fẹ́ kọ́ mọ́, lọ kéwú kò fẹ́ kọ́ mọ́, lọ kàwé kò fẹ́ ké mọ́, kò fẹ́ kà mọ́. Ìmọ̀ wa di tá a gbé sí. Ẹ wo àwọn bàbá tàná tí wọ́n kọ́ primary six, tí wọ́n bá ń kọ ìbò, tí wọ́n bá ń sọ ìbò, ẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ọmọ secondary school lónìí. Kọ́dọ̀ ọmọ primary six yẹ ìjọ àwọn bàbá nì yóò kọ́ ọmọ yunifásitì níwèé nísìn. Kàmọ́ tá a lè kálíkì asin ìmọ̀, ìmọ̀ di tá a gbé sí gẹ́gẹ́ bí ìgbà tí à ń sin òkú. Mọ akaza zamani kí wàá ní fi ń yẹ tí kí fi ń yẹ̀yẹ́ tó, kí ní fi ń yẹ̀yẹ́ tó inú gbà tá a wà yìí, kí ló fi yẹ̀yẹ́ tó gbà yìí? Àfa ò ní ìtumọ̀ mọ́. Tá a bá ń sọ̀rọ̀ àwọn àfa nísìn, àwọn èèyàn ó sì máa sọ pé àwọn 419. Gbogbo ń táwọn àfa wa, gbogbo ṣọ́ọ̀bù àwọn àfa ìyẹn lóòótọ́ ni àwọn àfa ti padà sọ ọ́ dọ̀nà gbájú ẹ̀. Àwọn èèyàn làwọn fẹ́ kọ́ mọ́sálásí, wọ́n fi ń gbá àwọn èèyàn. Wọ́n làwọn fẹ́ ralẹ̀ mọ́sálásí, wọ́n fi ń gbá àwọn èèyàn. Wọ́n ní àánú Ọlọ́run kan ní wọ́n fi ń gbá àwọn èèyàn. Ẹ dákun, ilé kéwú ni yóò sì gba owó, yóò sì ná. Wọ́n àwọn èèyàn wọ́n ń wá káwọn ó rí ìyọ́nú Ọlọ́run lára aṣẹ́ tí wọ́n gbé dání, torí pé àwọn náà mọ̀ pé ẹ̀ṣẹ̀ kan sí kejì níbi táwọn ti rí owó yìí, àwọn ti kọ̀mítì ẹ̀. Wọ́n á wò pé àáfàá wo ni ń jí sí Ọlọ́run tá a lè tọrọ túbá lára rẹ̀. Wàláì, ìwọ náà wá gba owó yẹn, ìwọ náà tún wá lọ lè fi ṣe iṣẹ́ ìbínú Ọlọ́run. Ọgbà owó kó fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ọgbà owó kó fẹ́ kọ́ lè kí ó sì ń lè sùn òtẹ́ẹ̀lì. Sáwọn tó fún ọ lówó wá gọ̀ ni, àbọ̀ bá wọn ṣiṣẹ́ owó, àbí wàhálà kọ́ ni wọ́n ṣe olójẹ́ ó di wàhálà. Ẹ wojú àti ń pariwo pa fẹ́ ra lẹ́lẹ́ kéwú, kọ́lọ́hún tó mọ ní pétọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ń tarí àwọn èèyàn rẹ̀ kọ̀ọ̀kan, kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́ fún wọn. Ẹ wo tíra níjẹ́ àti ń pariwo pa fẹ́ ṣe tíra, fẹ́ ṣe tíra. Ọlọ́run ṣeun tó ní kẹ́nu mi ó débi. Sheikh Labib inú ẹ wọ́n nífẹ̀ẹ́ mímọ̀, wàláì, inú ẹni ó ní ìfẹ́ mímọ̀ wọ́n jẹ́ kan. Ó tíra kan tá ó dà pé mo lọ sọ́dọ̀ wọn, ó tó bí oṣù á ti tó bí oṣù 6 nísìn. Tíra kan tí mo fẹ́ tá a fẹ́ ṣe ń gbà, mo wá ṣàlàyé rẹ̀ fún wọn láti bí oṣù 6. Wọ́n sì tún wà nílùú òyìnbó nísìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n dẹ̀ tún bá mi sọ fún àwọn èèyàn pé àáfàá yìí fẹ́ ṣe tíra kan, wẹ́ bá wa ràn án lọ́wọ́. La ilaha illallah. Wọ́n tún wá ń lọ gba mi gba donation. Wọ́n nífẹ̀ẹ́ mímọ̀. Ṣé Làbíbọ̀ ẹ̀ ní lápadà sí aburú?
Ọ̀rọ̀ mímọ̀ pa fẹ́ kọ́ ẹ̀kọ́. Ẹ wo bó ti rí lánàá, ẹ wo bó ti rí lẹ́nu. Nfẹ́ kọ́rọ̀ yín ó gùn. Ẹ wò gbà tí wàá dàrú mọ́ wa lọ́wọ́, ìgbà dàrú mọ́ wa àfa lọ́wọ́. Bẹ́ẹ̀ nìkan bá jáde ní ìsìn náà gba àfa àfa àfa, àwọn èèyàn sì máa suspect rẹ̀. Wọ́n kọ́kọ́ gbó, wọ́n máa wò ó ná, kí ló gbé dání? Wàmí mazada ní húzínà hàwánu. Inú tó ṣàlékún bànújẹ́ tèmi náà nígbà tí mò ń rí ẹkún tí Shehu Labibu ń sun yìí, òun ni pé ní hàwánu ṣàbábìláhù, òun ni fífúyẹ́ táwọn ọ̀dọ́ tó wá fọ tẹ́ pé ọ̀dọ́ lọ́wọ́ fọwọ́ mú ìmọ̀ ní fúfúyẹ́ jù lẹ́yìn àkókò ìgbà tá a wà yìí. Ẹni ó fọwọ́ mú ìmọ̀ ní fúfúyẹ́ jù, àwa ọ̀dọ́ ni. Àti ẹ̀ ní íńtírẹ́sì mọ́ àwọn ẹ̀ẹ́rì àwọn ọ̀dọ́ wọ́n ti gba ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àgbàkágbà. Mọ̀rẹ́ nìkan ń sọ̀rọ̀ ní òní onígbà náà ni ọ̀tọ̀ ni kéwú, ọ̀tọ̀ ni ìmọ̀. Ọba mọ náà, tọba mọ sọ́rífù, tọba mọ kéwú lọ́mọ o ò tí ì mọ ìmọ̀. Ǹjẹ́ kí wàá ní mọ̀? Ó ní ọmọ ṣe Ibrahim, ọmọ ṣe Ahmada Tijani, ọmọ àná Muhammad. Kí ni ó jẹ́ ọmọ ànábì? Kí ni ó jẹ́ ọmọ Ọlọ́run? Kùránì sọ̀kalẹ̀ àti náwó àti sọ́rífù ni. Kùránì ó sọ̀kalẹ̀ pẹ̀lú ṣé Ibrahim, kò sọ̀kalẹ̀ pẹ̀lú ṣé Ahmada Tijani náà. Ṣé Ahmada Tijani, ṣé Ibrahim Niasse, àwọn náà lọ́ọ́ kọ́ ẹ̀kọ́ Àlùkùránì tó sọ̀kalẹ̀ pẹ̀lú náwó àti sọ́rífù àti gbogbo ọmọ tẹ́ kàkalẹ̀ tẹ́ kọ̀ndẹ́mù yẹn. Nígbà tẹ́ ń kọ̀ndẹ́mù mọ̀, báwo lójú ọ̀nà Súfì ṣe fẹ́ wo àwọn èèyàn ṣe? Ẹ̀ ń kọ̀ndẹ́mù kálọ̀ kẹ́kọ̀ọ́. Kódà ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin àgbàlagbà, ó bá bọ́rọ̀ mi, ẹ bá pé ẹnu mi ẹ bá mójú, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa pe àwọn àwa ọmọ kéékèèké síbi kí wọ́n lọ kẹ́kọ̀ọ́. Ìlọ kéwù yẹn ló jẹ́ wọn lè dìfẹ́ǹdì Súfì. Àáfàá kan ṣoṣo ń sìn tó ríbi fèsì àwọn onísúfì ńlẹ̀ yìí, Sheikh Habibu ni. Tó ríbi fèsì àwọn tí wọ́n ń tako Súfì, Sheikh Habibu Mọ́ríkàsì ni, Mudiru Mọ́ríkàsì. Àwọn nìkan la rí pé wọ́n jáde tí wọ́n dìfẹ́ǹdì Súfì. Àtúnrà àáfàá mi ẹ̀wùjọ wọn ti ń kó gbóngbó bo Súfì. Kí ló fà á tí wọ́n jẹ́ wọn rí dìfẹ́ǹdì nígbà tí mímọ̀ kéwú ń bẹ lọ́dọ̀ wọn? Ẹ̀ mọ̀ àwọn tó ń kó gbóngbó bo Súfì ni. Ìmọ̀ tá a wá ń sọ yìí, wàhálà àwọn ọ̀dọ́ tí wọ́n wá kẹ́yìn sí mímọ̀ yìí, àwọn gangan ni amalul kìyàní, àwọn gangan ni èròǹgbà, àwọn ni èèmù ọ̀la, àwọn lọ́jọ́ ọ̀la. Àwọn náà ti wá kẹ́yìn sí mímọ̀. Nígbà tí ọ̀dọ́ wọ́n ní gbogbo tá a bá ń ṣe tọ́dọ̀ ò bá bá wa ṣe, nǹkan náà padà parun ni. Nígbà táwa ọ̀dọ́ bá kẹ́yìn sí mímọ̀, ẹ dákun, kí lọ́jọ́ ọ̀la, kí lọ́jọ́ ọ̀la ẹ̀sìn yìí? Wàhálà lẹ́ẹ̀lìmù, ìmọ̀ tá à ń sọ ìfíhì jẹ̀mí ò majidin, ibẹ̀ ní gbogbo ọlá wà, owó, ipò, yíyì, ibẹ̀ ló wà. Làhún fún gbogbo àwa tá a jọ̀dọ̀ fi kúlè kọ́ sí bá a dáadáa ni, níbi tó súnmọ́ wa àti ibi tó jìnnà sí wa. Ẹ wo Shehu Labibu, ẹ wo ìlú òyìnbó, ń sì ń tún lọ ń gba yìí lọ́hùn. Bá a dáadáa ni lẹ́yìn ìgbà tán ti gba yìí ti lé. Bí wọn náà bá rìn bẹ́ẹ̀, ọgbà yìí lé, ọgbà yìí lájò. Hawahu lè ilim, hawahu lè abudu, ẹrú ní ìmọ̀ yìí. Thumma gàdá aziza, ìmọ̀ yẹn wá sọ ọ́ di ẹni abiyì, ó sì sọ thumma gàdá amẹ́ra, ó sì sọ ọ́ da pàṣẹ láàrin àwọn ọ̀tọ̀kùlú, láàrin àwọn ẹni rí. Ilayhi mailu insani wàjáni, ó wá di pé àtẹ̀yìn àtàlìjànú wọ́n ń darí sọ́dọ̀ rẹ̀. Kí ló fà? Torí ìmọ̀ ni. Kí ni Shehu Labibu lọ́ọ́ tà ń lo òyìnbó? Kí ni wọ́n ń béèrè lọ́wọ́ wọn gbà tán dọ̀? Bisulamihi tahalali kọ ọmọsàrù, ìmọ̀ yìí orí àkàbà rẹ̀ ni àwọn tán ti lọ náà ni wọ́n tọ̀, ni wọ́n gùn, ni wọ́n gbẹ́sẹ̀ lé. Fàṣádù, wọ́n bá dolórí onímì, wọ́n do orí ìmọ̀ kùránì yìí ni wọ́n tọ̀, ni wọ́n bá dolórí láwùjọ oníwèé. Fàṣádù, wọ́n dolórí láwùjọ oníṣẹ́ ọwọ́. Fàṣádù, wọ́n dolórí, wọ́n dọ̀gá láwùjọ àwọn olówó, láwùjọ àwọn ẹni abí, láwùjọ àwọn lọ́balọ́ba. Wọ́n á tún ní àáfàá ní bàbá ọba. Fàṣádù fàṣádù kúláha lẹ́ni àwọn makani, nínú gbà nínú ààyè wọ́n dolórí. Ṣàbábàlà àṣírí àná làmútẹ̀kúnú, gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo àwa ọ̀dọ́, gbogbo àwa tá a jẹ́ kéékèèké tá a láṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wáyé tá a fi jẹ́, tá a fi dàbí kàábà ńlá náà bí àwọn tá a gbaṣẹ́ lọ́wọ́ wọn.
Bí wọ́n bá rẹ ni ó ní mímọ̀, wọ́n gbà fún ni, wọ́n ní ṣe kìí ta rẹ̀. Bẹ́ẹ̀ ni ọba mọ kí ó bá ń bẹ láàrin tiwa nísìn, bẹ́ẹ̀nu tiwa bẹ́ẹ̀ ilé mú jùlọ, àbá bá l'opportunity àti sọ̀rọ̀ níbì kan ju tiẹ̀ lọ, á sì á wọ̀ náà àti fojú ọ̀ndarí tiẹ̀, á gbójú àyàn kú lára ẹ̀. Àwọn èèyàn rò pé káwọn kan ẹni Ọlọ́run ṣàánú lábùkù kó ń fojú ọ̀ndarí tirẹ̀ ní ọjà wọn níyì. Ka àbá ńlá kan, àwọn bàbá wo rí báwọn. Kí ni wọ́n fi ń ròyìn lọ ní lánàá? Ìmọ̀ nínú àwọn ahluftinani, àwọn tó gbé wọn tàfà nánà, kò sí tí wọn ò mọ̀ nínú mọ̀. Ọdẹ ẹni tí ọ̀wá mọ̀, ẹni ọba mọ̀ àṣìmáwí, wọ́n mọ̀ lọ kí lọ́dọ̀ rẹ̀. Ẹni ọba mọ̀ náwù, wọ́n mọ̀ lọ kí lọ́dọ̀ rẹ̀. Ẹni ọba mọ̀ sọ́rífù, wọ́n mọ̀ lọ kí lọ́dọ̀ rẹ̀. Ní tí kálukú bá mọ̀, wọ́n mọ̀ lọ kí lọ́dọ̀ wọn. Sàádàtúná, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin bíi tèmi, ṣe é rí oríire wa? Alá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé. Ìlímọ̀n, ìmọ̀ ni o, níbi tá a ti lè níyì padà. Gbogbo àwa tá a la jẹ́ àfa, tá à ń dé fìlà kí, tá à ń yọrùn gbọ̀n káàkiri, èébú kọ́, ìpè kọ́, àìlójútì kọ́, aṣọ kọ́, mọ́tò kọ́. Tá a bá ń sọ̀rọ̀ ọmọ ìmọ̀fẹ́ o, tó bá ń sọ bí wọn náà bá mọ oògùn wòsàn, tí wọn náà bá ní ìmọ̀ kan lọ́dọ̀ tó lè ṣàǹfààní fọ́mọlàkejì, ó ti ní ìmọ̀ kan nu, ìmọ̀ ni. Ṣe é rí oríire wa? Ìmọ̀ ni. Lè ajílíhìmọ̀ àtàtì ayùlù kùránì tó ìmọ̀ gángan àtẹ̀sìn, tábà wa mọ̀ ká lò ká fi sin lọ́hùn, torí méjèèjì ni kùránì sọ̀kalẹ̀. Jẹ̀mí ò sáwùbí sẹ́rí gbogbo aṣọ tẹ̀dá bá ń wọ̀, yẹ̀bùlá yóò gbó balísì ààbòlé màá rí fìlẹ̀ ìsàyẹ̀bùlá bí zamani. Aṣọ ìmọ̀ nìkan ni ò ní gbó. Aṣọ òwò lẹ rí tí Sheikh Labeeb máa wọ̀? Èmi máa ń sábà wò múra wọn bóyá ìgbà wọn ti dé lóyìnbó nísìn, jàlámíà, àwọn súwẹ́tà kan báyìí, gbogbo aṣọ Sheikh Labeeb pátá. Kí lọ́lọ́run ṣàpọ́nlé lára wọn? Sásọ lára yìí lára wọn tí wọ́n fi ń pè wọ́n léèyàn. Aṣọ kọ́, aṣọ kọ́. Níta bá mọ̀, ẹ̀jẹ̀ á lò dé. Níta bá ti mọ̀, ẹ̀jẹ̀ á lò ó, ká lò ó yẹn, ibẹ̀ lórí ire wá wà. Sórí sọ̀wọ́ tí wọ́n náà mọ̀ bó ti mú kọ́ mọ̀ lò ó. Ẹni mọ̀ kéwú ńlọ, ẹni lo kéwú ńlọ mọ̀ kéwú, ẹni màmá tí ó lò lẹ́rú ìmọ̀ ẹ̀rú tákàdá lọ́wọ́ àṣẹ láì àyàmọ̀ yẹ́rì tẹ̀jí rísì kan wà fọ̀dìlà. Mo kò ọ́ tó fẹ́ lásìkí, ọ̀fẹ́ lówó, ọ̀fẹ́ lówó, ọ̀fẹ́ lọ́lá, ọ̀fẹ́ nípò, ọ̀fẹ́ lókọ wà fọ́dílán, ọ̀hún wa ọ̀la owó. Tètè rí pírọ́blẹ̀mù ta àwọn àfáà nísìn sáà tiẹ̀ ni pé owó, owó. Àìdálẹ̀ ìlímọ̀, ìmọ̀ ní ọlọ́wà tún mú sí àkàlẹ̀ àmọ́ ní gbogbo ń tọ̀ ń wá káàkiri òní ọtí ọlọ́wọ́. Ẹ má jẹ́ torí ayé adolóògùn àwọn àfáà, torí ayé àmọ́ polówó oògùn níwájú àwọn èèyàn. Sóògùn làwọn bàbá wa polówó. Torí ayé àmọ́ pọ̀fọ̀, torí ayé àmọ́ gbà àwọn aṣọ káwọn èèyàn lè pè wá ní nǹkan. Tí wọ́n bá pè ọ́ ní ntọ́ jẹ́ yẹn, tí wọ́n bá béèrè ní ti ń jẹ́ nǹkan yẹn lọ́wọ́ rẹ, tó o bá rí provide nǹkan, wọ́n pè rẹ̀ láàfa, wọ́n béèrè mọ̀ lọ́wọ́ rẹ̀, òrí múlẹ̀, ó dọ́mọ yẹyẹ nù. Ẹ já lọ kíw bí ṣé làbí ti wí. Ẹ dákun, ẹ já lọ kíw, ká sì mọ iye àwọn àfa wa, ká sì mọ iye àwọn àfa wa. Ọlọ́run mọ́sá dákun ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run mọ́sá dúró tì wá, Ọlọ́run mọ́sá kún wa lọ́wọ́. Ẹ dákun, ẹ jẹ́ á padà. Àwa náà ti do ní tíátà, kò sí wàásí mọ́ nísìnyí, motivation ló kù. Àwọn èèyàn, ọ̀rọ̀ tí ó lè sáyé lẹ́kọ̀ọ́kọ́ ló kù mọ́ nísìn, ọ̀rọ̀ tó lè má àwọn èèyàn rẹ́rìn, ọ̀rọ̀ tó lè mú àwọn èèyàn tí wọ́n máa hó náà ló kù nísìn. Ọ̀wù ọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run ò sí má báwọn afá bá ti dánu lé wọn ò ní kàjá àyà kan lọ tí wọ́n kálukú wọn ò fi bu ẹkún. Ìbẹ̀rù Ọlọ́run mú àwọn èèyàn, wọ́n máa gbọ̀n. Àwọn àbá tàná gan bí wọn ò tiẹ̀ mọ̀ kó tó pọ̀ tó báyìí sọ wọ́n tí wọ́n mọ̀ wọ́n lò ó, àbá ìsọwọ́n táwa tún la mọ̀ ní ti àtún lò. Àwọn tó wá pọ̀ nù wa ní ò tiẹ̀ rìn pé báwọn làwọn ṣe fẹ́ mọ̀ rárá. Kálukọ́ sá máa wá tí kálukú sáfẹ́ display ní wèrè, kálukọ́ dá display madness kan táwọn pé hey, wèrè kan tó ní o, wèrè kan tó ní o. Wèrè kọ́ làwọn bàbá wa ṣe. Ẹ dákun, ẹ jẹ́ ajáwọ́ ń bí máa ṣe wèrè. Gbogbo àwa àfa, ẹ jẹ́ ajáwọ́ ń bí ìranù, ẹ jẹ́ á lọ serious, ẹ̀sìn serious, ìmọ̀ serious, àwọn baba ńlá wa serious. Ọmọ tí ó bá ti jọ bàbá rẹ̀ ni wọ́n ń pè lọ́mọ àlè. Ẹ jẹ́ á jọ àwọn bàbá wa o. Bàbá wa Shehu Labib, Ọlọ́run ọba sọ yín dé láyọ̀. Ọ̀làlá ilẹ̀ kò ní bàjẹ́ o.
Gbogbo wa náà pátápátá, Ọlọ́run kó ṣàlékún dáadáa fún wa jù báyìí lọ. Tẹni tó ti ṣe, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.